Bó bá ṣe jẹ́.
Ọkùnrin yìí ṣègbéyàwó pẹ̀lú obìnrin méjì lọ́jọ́ kan ṣoṣo. Ní báyìí, baálé ilé kan, Ọ̀gbẹ́ni Chinedu, tó ń gbé lágbègbè Isiala níjọba ìbílẹ̀ Isiala nípínlẹ̀ Abia, ti ṣohun àrà, ó ṣohun tuntun. Ẹ̀ẹ̀kan náà ló ṣègbéyàwó pẹ̀lú àwọn obìnrin méjì. Ìgbéyàwó náà wáyé lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí. Eré làwọn aráàlú tí wọ́n gbọ́ nípa ètò ìgbéyàwó náà kọ́kọ́ pè é, nítorí pé kò sẹ́nìkankan nínú ìlú náà tó ṣègbéyàwó fún obìnrin méjì lọ́jọ́ kan ṣoṣo náà rí. Èyí gan-an ni wọn kò ṣe kọ́kọ́ kà á sí pé ó lè wáyé. Ṣùgbọ́n nígbà tí àwọn alásè tí wọ́n gbé oúnjẹ tí àwọn àlejò pàtàkì gbogbo tí wọ́n rí i pé wọ́n wá síbi ayẹyẹ ìgbéyàwó náà bẹ̀rẹ̀ sí í dáná, tí àwọn kan fi orí ru ọtí wọ gbọ̀ngàn ńlá kan tó wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí wọ́n ń pè ní Umaja Amasu lágbègbè náà ni wọ́n tóó gbà pé lóòótọ́ ni ìgbéyàwó náà máa wáyé. Ní kúkúrú, tẹ̀ríntọ̀yàyà làwọn ìyàwó méjèèjì náà, Omidan Blessing àti Omidan Kelechi, tí Chinedu ṣe ìgbéyàwó fún lọ́jọ́ náà fi dúró gbágbáágbá sẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn, tí kò sì sí àpẹẹrẹ pé inú wọn kò dùn sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ó jọ pé àsọyé ọ̀rọ̀ lórí ìgbéyàwó náà ti wà láàrin gbogbo wọn. Láti fi hàn pé ẹnu rẹ̀ máa ká àwọn ìyàwó ọ̀hún, ṣe ni Chinedu náà dúró sí àárín àwọn méjèèjì tó ń rẹ́rìn-ín músẹ́ lásìkò tí àwọn àlejò gbogbo ń yẹ́ sí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.